Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní oúnjẹ tá à ń jẹ. Oúnjẹ tá à ń jẹ, a ní láti máa jẹ oúnjẹ yẹn bí ẹni pé oúnjẹ yẹn oògùn ló jẹ́ fún wa. Meaning, our food should be like a medication to us. Ká máa wò bẹ́ẹ̀ pé oògùn tí àwọn òyìnbó àbí àwọn dókítà tó máa ń sọ pé ká lò, òun là ń jẹ bí oúnjẹ. Torí tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, lọ́jọ́ iwájú, Ọlọ́run má yẹ ká lo oògùn bí ẹni pé à ń jẹun. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ ẹ̀ ni pé some foods, àwọn oúnjẹ míì, wọ́n wà beneficial to us, sí àgọ́ ara wa. Àwọn oúnjẹ míì dẹ̀ wà tá à ń jẹ, bíi poison ló jẹ́ fún ara wa. So nísìnyí, especially àwọn tó ti ń dàgbà díẹ̀díẹ̀, a ní láti máa jẹ oúnjẹ tó jẹ́ pé ó máa ṣe àǹfààní fún àgọ́ ara wa. A ní láti jẹ oúnjẹ tó jẹ́ pé tá a bá ń wo oúnjẹ yẹn, ká wò pé ṣé oúnjẹ yìí, ṣé kì í ṣe nǹkan tó máa dá wàhálà sí wa ní ọrùn la fẹ́ jẹ yìí, àbí nǹkan tó jẹ́ pé ó máa ṣe wá ní oore? Àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé wọ́n máa dá wàhálà sí èèyàn lọ́rùn, bíi pé kí èèyàn máa jẹ oúnjẹ tó ní ọ̀rá jù, kí èèyàn máa jẹ oúnjẹ tó ní cholesterol jù, kí èèyàn máa jẹ oúnjẹ tó ní ṣúgà jù, kí èèyàn máa jẹ oúnjẹ tó ní iyọ̀ jù. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan láyé yìí o. Èèyàn ò lè ṣe kó èèyàn má jẹ àwọn oúnjẹ kan tó fẹ́ràn, because irú àwa tá wá láti Nàìjíríà ń sìn, ó máa ṣòro fún wa pé ká má jẹ rice. But instead of pé kí èèyàn jẹ white rice, èèyàn lè jẹ brown rice. Then tí wọ́n bá jẹ́ ẹni tó jẹ́ pé bí ẹran mẹ́jọ ló máa kó síwájú, èèyàn lè jẹ ẹran méjì, kí èèyàn má fi wọ̀bìà máa jẹ oúnjẹ, because gbogbo oúnjẹ tá à ń jẹ yìí, ọ̀wọ́rọ́kùn wa ni ó máa lọ. Tó bá dẹ̀ ti pọ̀jù ńgbà míì, ó máa sú ọ̀wọ́rọ́kùn. Dé bá ṣe ń dàgbà sí ní digestive system wa tó máa máa lọ sílẹ̀. So therefore, tá a bá ń jẹun, ká wo oúnjẹ tá à ń jẹ pé ká máa wò bẹ́ẹ̀ pé oògùn là ń lò, oògùn àwọn olóyìnbó bíi prescribed medication or over the counter medication tó yẹ pé a kàn máa ń rà sílé, bíi oògùn ara ríro, bíi oògùn orí fífọ́, bíi baby aspirin. Ká máa wo oúnjẹ yẹn bẹ́ẹ̀ pé oògùn ni àwọn oúnjẹ yìí jẹ́ fún wa, because tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, a máa jẹ oògùn later in life bí oúnjẹ, because tí wọ́n bá ṣe ń dàgbà sí màá dé, because home health ni mo ń ṣe, home health nurse. Màá dé láwọn patients mi nígbà míì, màá rí 40 medications. Èèyàn kan ó ń lo 40 medications láti orí dé ìsàlẹ̀ ní gbogbo oògùn tó ń lò. Ó ń lo oògùn cholesterol, ó ń lo oògùn blood pressure, ó ń lo oògùn sugar, oògùn ojú, oògùn inú, oògùn ara ríro, oògùn àyà ríro, oríṣiríṣi oògùn. Màá wò ó pé tí wọ́n bá da oògùn yẹn sínú cup ńgbà míì, ó máa fill cup yẹn up. So bẹ́ẹ̀ ni pé èèyàn ń jẹun lélẹ̀. But tó wáyé pé èèyàn take care ara èèyàn nígbà tí èèyàn wà young, ó lè má rí bẹ́ẹ̀. Kọ́lọ́run má mú wa, because ìgbà míì àwọn àìsàn míì wọ́n wà genetics, kò sí nǹkan tí a lè ṣe sí. Ó lè jẹ́ àwọn òbí wa ní àrùn yẹn, ó likely kí àwa ọmọ náà rí ká ní irú àrùn bẹ́ẹ̀ yẹn, but not in all cases. Àwọn àrùn kan wà tí ó máa ń ṣẹlẹ̀ sí wa in life, later life, tó jẹ́ pé àfọwọ́fà wa ni. Wọ́n ní kó má jẹ ẹran tó lọ́ràá, èèyàn ń jẹ ẹran tó lọ́ràá, ṣé kìí ṣe pé àfọwọ́fà èèyàn ni? Wọ́n ní kí wọ́n má jẹ oúnjẹ tó ní iyọ̀ jù, oúnjẹ tó ní iyọ̀ jù nìyẹn ń jẹ lójoojúmọ́. Don't eat processed food, bí àwọn oúnjẹ tó ti processed, bí hot dog, bí beef jerky, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní iyọ̀ gan. Òun gangan ni favourite oúnjẹ ẹlòmíì. So ìwọ̀ntúnwọ̀nsì nìkan láyé yìí. So tó bá ní kí wọ́n má jẹ oúnjẹ kan, ẹ yẹ ká ṣọ́ra fún or ká cut it down, because bí irú ìrẹsì síbi ṣe sọ earlier, ó máa ṣòro fún àwa tá wá láti Africa àti àwọn míì tó wá láti Asia countries kó má jẹ ìrẹsì. But ìrẹsì ó lè jẹ́ side food wa, but for us tá wá láti Nigeria, ìrẹsì ní main food wa ń gbà mí. But èèyàn lè cut it down, because tá a bá tọ́jú ara wa nísìn, Ọlọ́run má yẹ kó jẹ́ pé gbogbo nǹkan tá a kó jọ, àìsàn la máa fi tọ́jú níjọ́ iwájú. So tá a bá ń jẹun, ká máa wo oúnjẹ yẹn bẹ́ẹ̀ pé oògùn là ń lò. Àwọn oúnjẹ míì wà, bí ṣe sọ síwájú, bíi poison ló jẹ́ fún wa. Then àwọn nǹkan míì wà náà tá a máa ń ṣe Bẹ́ẹ̀ pé má mu sìgá mọ́. Ó ṣòro ná tí wọ́n bá sì máa mu sìgá, máa mu tí ó wà addictive, but èèyàn lè seek help látọ̀dọ̀ doctor yàn. Wọ́n ní patches tó máa ń fún yàn, àwọn tó ń crave fún sìgá, tó lè fi sí ara lójoojúmọ́. Then tí wọ́n bá jẹ́ ọlọ́tí náà, wọ́n ní oríṣiríṣi therapy tí yàn lọ fún. AA wà ń bẹ̀ yẹn tí yàn lè lọ fún láti gba ìwòsàn. But nǹkan tó bá ní kò dáa fún ara wa, ẹ má jẹ́ ká ṣe, because a lot of us, nígbà míì, nǹkan míì máa ṣẹlẹ̀ sí wa, máa léèyàn ló ń ṣe wá. Kò sẹ́ni tó ń ṣe wá o. Majority of the time, kò sẹ́ni tó ń ṣe wá, ọwọ́ ara wa la fi ń ṣera wa. Then kí wọ́n máa ṣe àgbèrè náà, ara ẹ̀ náà ni, especially ìwọ tó níyàwó ńlé tí òun sùn káàkiri, wàá wá kó STD ńsìn, wàá kó bá ìyàwó, wàá kó fún ara ẹ̀. Ṣé ó dáa? No. Ọwọ́ ara wa la máa fi ń ṣera wa nígbà míì. But oúnjẹ mainly, ká wo oúnjẹ tá à ń jẹ pé ṣé ó máa bá wa lára mu, because oúnjẹ míì èèyàn máa jẹ báyìí, diarrhea nìyàn máa ní. Èèyàn máa jẹ oúnjẹ míì tó ní ṣúgà jù, èèyàn máa wà constipated. Tí wọ́n bá dẹ̀ wà constipated, ó tún máa fa wàhálà sí ọ̀wọ́rọ̀kùn wa, because a bá ní constipation, kò dáa. A dẹ̀ ní láti mu omi tó náà pẹ̀lú gbogbo oúnjẹ tá à ń jẹ. A ní láti mu omi tó, ká wà hydrated, because ìgbà míì tá a bá tọ̀, títọ̀ wa bá brown, ó lè jẹ́ pé a mu omi tó, ọ̀ tó bá funfun gbò, bóyá a mu omi jù. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan láyé yìí. So mo kàn ní kí n ṣe topic yẹn lónìí ni pé ká má máa jẹ oúnjẹ tó wà poisonous to us. Gbogbo nǹkan ìwọ̀ntúnwọ̀nsì ni. Wọ̀nbílíkì wọ̀bìyà kò dáa. Ká má fi greediness máa jẹun. Some people, owó wọn tó bá ra oúnjẹ wọn, wọ́n máa jẹ with sense ni, but tó èèyàn bá ro oúnjẹ fún wọn, wọ́n máa jẹun yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kú ni. So kí wọ́n má ṣe bẹ́ẹ̀ yẹn, because gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, ó máa affect wa nísìnyí, ó dẹ̀ máa affect wa lọ́jọ́ iwájú, because everything tó wà nínú wa continue to slow down bá ṣe ń dàgbà sí. Eyesight wa ni, gbígbọ́ràn wa ni, chewing ni, GI, ọ̀wọ́rọ́kùn wa ni, even ẹsẹ̀ wa, ó máa slow down tó bá yá. Torí ẹ̀ ní àwọn àgbàlagbà ń sìn tó ṣe máa ń lo cane, tó ṣe ń lo walker, àwọn míì wheelchair lọ́tẹ̀ ń lò ń sìn. Kọ́lọ́ọ̀ má mú wa. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ fún lónìí, ká wo nǹkan tá à ń jẹ, ká dẹ̀ jẹ with sense. Tó bá yẹ pé ẹ̀bà 10 là ń jẹ tẹ́lẹ̀, ẹ jẹ́ ká cut it down. Tó yẹ pé gòròdóòmù la fi ń mu tíì, ẹ jẹ́ ká cut it down, especially àwọn tó ní high blood pressure àtàwọn tó ní congested heart failure. So nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Let us treat our food as medication now, so medication will not be our food in the near future. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.